Àwọ̀tẹ́lẹ̀ ọba kì máa í ṣaṣọ lásán. Aṣọ agbára o, aṣọ ọba ni. Àwọ̀tẹ́lẹ̀ ọba ìlú onímọ̀wò ni. Aṣọ agbára o, aṣọ ìwò yẹ́gbẹ́yẹ́gbẹ́. Ògún lákàyè màrìwò láṣọ rẹ̀. Aṣọ agbára o, àwọ̀tẹ́lẹ̀ ọba. Aṣọ agbára, aṣọ ọba ńlá. Àwọ̀tẹ́lẹ̀ kì í ṣaṣọ rédèrèdè. Aṣọ agbára o, aṣọ ìlú onímọ̀wò. La fi mọ̀ba ìlẹ̀kẹ̀ ọrùn ṣáni tìjòyè. Ìlú onímọ̀wò tún fararọ mọ́ eku òtún.
Ara ti ṣe ara lè bí.
Ara lè rí kókó la bọ́ta náà mi nìkan ní fọ́gbọ̀n tẹ́lẹ̀ kókó la bọ́ta náà mi ẹ̀sìn bàtà kì í bàjẹ́ ojú òkú kì í ṣe náà kí wọ́n kì í sọ̀kò ọmọ kan nìkan la fi sọ ara tún lé kárí mo máa jẹ́ mọ́ òròjì mo máa gbọ́ tí wíyọ̀ kárí. Àwọn ọ̀rọ̀ kan ni mo fẹ́ bọ́ sọ tó sì jẹ́ ọ̀rọ̀ ìnira lórí àwọn àjogúnbá tó wà àwọn baba ńlá wa ìṣẹ̀dálẹ̀ tó sì ní àmì lójú. Mo fẹ́ gbàṣọ kan wọ̀ ọ́, aṣọ ìnira ni, aṣọ ńlá sì ni. Ọwọ́ àwọn baba ńlá mi, ọwọ́ àwọn ni mo jogún ẹ̀ ní Olúforótì ọmọ Ìṣẹ̀ṣà. Mo jogún aṣọ yìí, mo sì ń wò pé àná ò tó ní, òní ò sì bọ́là. Ni mo ṣe ń wò pé ìṣeéṣe kẹ́mi gùn kí sì ó mọ̀ pé ká sì má rántí àti sàwọn nǹkan mi tó bá wúlò. Ni mo ṣe ní kó wá. Ìyẹn lómi ni wọ́n sì gbàṣọ náà fún ọ tó sì wọ̀ díẹ̀.
Kábíyèsí bàbá mi Olúmorótì, kò bàjẹ́ nígbà tí ẹ wà láyé débi wípé tí ẹ bá papòdà aráyé yóò máa sọ̀rọ̀ yín ní búburú.
Ọ̀kàrẹ̀ ọmọkọlà fi sóògùn ọmọ rẹ̀ mọ̀ jẹ́ mú lójì ọ̀kàrẹ̀ ọ̀fàrùngbọ̀n rẹ̀ yìí o.
Kábíyèsí wọn ò fà.
Torí òní kọ́, nítorí ọ̀la ni. Ojú aṣọ nu, ojú òkútó rẹ̀ ni bóyá sí.
Adé orí la fi mọ̀ba, ìlẹ̀kẹ̀ ọrùn ṣáni tìjòyè. Ìlú onímọ̀wò tún fara rọ mọ́ eku òtún kébì òkú mọ́.
Kí lélẹ̀?
Nílé bẹ́ẹ̀ olójòkó, mo ní kó gbé jẹ́. Ta ló ṣe ọ́n dì í láti wá ṣerú èyí? Dá májèlé sómi tí gbogbo ìlú mu. Èèwọ̀ pẹ́ẹ́mọ́, èmi ni mo fi ọ́ síbẹ̀ lójú ṣìgìdì, ojú ṣìgìdì rẹ náà ló padà sí. Padà ń bẹ̀ yé wọn lẹ́yìn kí wọ́n ní wọn kúrò lójú náà.
Síwájú ẹkún àbámọ̀ ní ẹ̀yìn rọ̀. Àwọn ọ̀tọ̀ wọn péjọ wọn péjọ àbámọ̀ ṣe. Tí mo mọ̀ pọ́jọ́.
Ẹ̀wẹ̀. Ẹ̀wẹ̀. Kí àlè. Kí ló dé? Irú àmì wo ni mo rí lára rẹ yìí? Ó jẹ́ gbéjẹ́. Tó o bá gbọ́wọ́ kọ́wọ́, ó dẹrú. Tí Ṣe pẹ̀sẹ̀ òkìkí kàmú níran àná ewu tarí aré fún ọ àjàntí èlé jẹ́ tiẹ̀ lóde ọ̀run. Bí n bá tún rí irú fìrífìrí bẹ́ẹ̀, ó dẹrú, ó dẹrú. Kí lẹ́yìn wo.
Adé orí la fi mọ̀ bá.
Kánú rẹ. Nǹkan tó wúwo lómi ní tí mo gbé fún ọ mi lára àjogúnbá lọ́wọ́ àwọn àpínlápínkù mi ni ó sì wà lára àwọn oògùn tó lágbára jù nídìílé yìí. Mo fún ọ lélẹ́yìí láti lè fi ṣàbò ara rẹ tó lè fi jẹ́ ọkùnrin káàkiri gbogbo àgbáyé ibi tó o bá lọ. Oògùn tí mo gbé fún ọ mi tó kù bá kú lẹ̀ lọ́gbọ̀n ọjọ́ tó o bá dé díẹ̀ tó fọwọ́ bá yóò dìde. Èyí jẹ́ ẹ̀gùn, má fi gbẹ̀mí èèyàn o, má sì fi ṣèkà kó o máa fi kóran àbúrò rẹ. Ogún ọdún kábíyèsí àmọ́ sìnkú bàbá sọ pé ó yóò pẹ́, ó lè má pẹ́, bàbá sì ní yóò yá ó lè pẹ́. Tí ọba bá gbójú fò tọba gbé gàjà, ìwọ ni wọ́n dé ládé. Ẹ lọ́fẹ́ pẹ̀lú ayé, ẹ gbọ́dọ̀ jà, ẹ sì gbọ́dọ̀ bínú síra yín. Èyí tó bá dàgbà ní ẹjọ́ ìmọ̀ pọ̀ yóò wúlò fún ìlú náà.
Kábíyèsí, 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 lọ́dọ̀ ìgbà omi, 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 kábíyèsí, kábíyèsí.
Àwọn adàlúrú wa ń jayé ayé tọ́. Elédùà gbà wá o. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ilé ó rojú kọ́ dẹ̀dẹ̀ ó rojú. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ìlú onímọ̀ wò afẹ́ kó tura. Òrìṣà òkè.
Ẹ kú ọ̀rọ̀ ló ẹ̀yẹ yan burúkú ò ní ṣẹlẹ̀ sí alẹ́ yìí o. Lásán ọ̀bá gbó kò ní wọ̀. Ẹni tá a jókòó tí kúkú dàgbà sínú òkú ọ̀fọ̀. Ṣùgbọ́n ẹ rántí nǹkan kan, àṣírí ìkókò yìí ọ̀tọ̀wọ́ ajá tó. Àṣírí ìlú ìyọwọ́ àwa tó wà rè. Bẹ́ẹ̀ sì ẹ̀kọ́ tọwọ́ wa bàjẹ́. Ó dífá fún pé bí ọba bá wàjà lónìí, ìtàdókùn báyà gbọ́dọ̀ lọ́ba míì láàfin.
Bẹ́ẹ̀ ló máa rí. Nítorí àwọn ogun tó rọ̀gbà yìí wà kára máa ń ṣe é sáré ṣe bẹ́ẹ̀.
Ṣé ìyàwó ni ọbẹ̀?
Ọ̀rọ̀ ti di wàràwàrà tó kó èsì bọ̀. Ṣé ẹ sì mọ̀ pé omi gbóná ò gbọ́dọ̀ pẹ́ lẹ́nu?
Ẹ̀wọ̀n yìí pẹ́ ṣàkéèké.
Ẹ̀yin èèyàn mi, ẹ wò ó, bá a bá ta ẹjẹ́ àtọ̀ o, bá a bá tọ̀ ẹrẹ́ ń dín ní ọ̀dà o. Àti pé ta ló kù táwọn ìrètí gan-an tí ó tọ́ asọ́nà lórí ọ̀rọ̀ ọlọ́ba yìí?
Ẹ dákun, ológun fádà.
Òun gan-an.
Ẹ máa gbọ́, o tí ẹ ò ní sọ̀rọ̀. Ó ti gbọ́, mo mọ̀ pé ó ti wà lẹ́nu iṣẹ́ báyìí báyìí báyìí.
Ẹ̀yin àwòrò ṣàṣà ìlú onímọ̀ owó, mo jíṣẹ́ tẹ̀ ẹ rán mi o. Àbọ̀ Ifá balẹ̀ ó pòwe, Ọ̀rúnmìlà balẹ̀ ó sọ̀rọ̀.
Kí ni Ifá wí o?
Ifá ní ọba àná tó wàjà ó ti yan ọmọ oyè lẹ̀ o.
Ẹ̀yin babaláwo, ta lọmọ oyè? Àwọn ilẹ̀ tètè fún ajá.
Bẹ́ẹ̀ni. Ọlọ́gbọ́n kú ọgbọ́n, olóye kú ìmọ̀, ẹ̀yin àgbà náà kú làákàyè.
Ifá ní Jogún Adé lọ́ba ìlú Rímọ̀ wò. Jogún Adé.
Eléṣẹ́ ló mojú ètè o. Eléṣẹ́ ló mojú ètè. Jogún Adé ọmọ Olúmọ̀ọ́tì, iṣẹ́ àná ti dọ̀rọ̀, ọ̀rọ̀ àná sì ti dìtàn. Gbogbo tá a bá ṣe lánàá tá a ṣe ń jẹta ọ̀rọ̀ tán ní lọ́la. Kò ní hàn o. Ìhun sà ọ̀sẹ̀ burúkú oṣù ìhun ọ̀bẹ. Omi tá a fi rọ ọmọ ìpa ọmọ lórí. Ó kó gbogbo ọ̀tọ̀ọ̀tọ̀. Ìhun ọ̀bẹ omi tá a bá fi rọ ọmọ ìpa ọmọ lórí. Torí pàgbó ewu ń tọrẹ, àdàgbà fún mu ń tòsè. Àtàrí ẹ̀ gàgàrà mẹ́ta ságà ń tọpẹ́. Jẹ́jẹ́ lọkọ́ gbó, jẹ́jẹ́ làdá gbó. Bí ìgbẹ́ bá pẹ́ láyé arákùnrin dàgbà lórí ilẹ̀. Jogún Adé o, tiẹ̀ dàtẹ̀pẹ́ orílẹ̀ ń tiẹ̀. Jogún Adé, ojú orúkọ àwọn bàbá rẹ lọ wáyé o. Ó kú ọ, ó kẹlẹ́ dá rẹ o. Eléṣẹ́ ló mojú ètè. Mojú ètè. Eléṣẹ́ ló mojú ètè. Mojú ètè. Mojú ètè.
Ẹ ṣeun ẹ̀yin ìlú. Gbogbo yín náà gbó bí wọ́n gbó ṣe ń gbó o. Ẹ ó pẹ́ bí mọ́pẹ́ ṣe ń pẹ́. Eku yóò máa ké bí eku. Ọmọ ènìyàn yóò máa fohùn bí ènìyàn. Ẹ̀gbọ́n mi oyè lọ́sì. Mo fẹ́ fún ní ẹ̀bùn pàtàkì. Gbogbo ìlú ohun tí mo bá ti ṣe mo fẹ́ kẹ́ ẹ yọ́nú sí o. Ẹ̀gbọ́n mi oyè lọ́sì. Mo fẹ́ fi jẹ má jẹ́ ó bàjẹ́ gbogbo ìlú pátápátá.
Musa Musa Musa. Ètò síbẹ̀ o, kábíyèsí, inú tèmi náà dùn lónìí, ayọ̀ mi kún. Ẹ wò ó, gbogbo ìlú mo kí yín o. Àsìkò ọba Jogún Adé yóò tu gbogbo wa lára o. Ìlú yóò mọ tùbà, yóò mọ tù sẹ́yìn o. Àní rí gbẹ́sọ̀nù bí òṣè bí ọmọ. Ẹ wò ó, kábíyèsí, èmi náà fẹ́ fìdùnnú mi hàn lónìí. Ẹ wo ọmọ mi, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji ni ọmọ mi ni. Ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, mo fà á lọ́ba lọ. Bẹ́ẹ̀ ni wọ́n fi ṣàyà.
Káyọ̀ ọmọ ọlá, ọmọ ìyálóde, ẹ̀yin ìlú o. Ẹ rí i pé olórí di méjì láàfin. Olórí, èmi fẹ́ kí ìwọ mú olórí kékeré kí o mú bí ọmọ tí wọ́n bí nínú ọmọ, kí o tọ́jú rẹ̀ gidi. Ẹ̀yin ìlú o. Olórí di méjì láàfin mi, ọba Jogún Adé.
Ọmọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó bá dẹ̀ fi èdè ó fi èdè gbogbo ara. Ìlú onímọ̀wó dọ̀wọ́ rẹ̀, egbò pàgẹ́ bí eku. Ẹyẹ òkè bí ẹyẹ mọ́ lu onímọ̀wó náà ni ó bá dẹ̀ bá wà bomi ìtura jẹ́kẹ́ yọ mọ́ gé bí ẹyẹ. Elédùmarè jákèkú ọmọ kébí eku ó bá dẹ̀ dákun dábọ̀ ṣàánú wa lu onímọ̀wó náà ni. Mo ní ó dé bólúgbọ́, olúgbọ́ wá bá ọ, bólúgbọ́ ṣe ó tura. Ó dé bá Àrẹ̀sà náà ní Àrẹ̀sà wá bá ọba ṣe ó tura. Ó dé bó wà rọ̀gbọ́ àgbà ọba ṣe tiẹ̀. Ó yá wá sáré wá bá wa ṣe tiwa ní onímọ̀wò náà.
Ṣe bọ́dọ̀ lójú pé wọ́n lòun kàn lónìí.
Èmi náà Èmi loró kàn. Ẹ mọ̀ pé ìyàwó kankan ṣoṣo níbẹ̀ níwájú mi. Kábíyèsí ti sọ fún mi lánàá pé èmi loró kàn lẹ́yìn.
Ọjọ́ tá a bá pe eégún léegun jẹ́ o, ọjọ́ tá a bá pe òun lòrò ń gbọ̀nà. Àdó ògùngùn mọ́gùn mo pè ọ́ o. Ó ṣeun. Ṣàṣọ ń bi ikùn rẹ̀.
Ìyá mi.
Ṣé bẹ́ẹ̀ mi ni mo bí ọ? Ṣé nǹkan yìí wà lájú mi lẹ kí nǹkan ṣe ọ lójú mi ni? Ká sọ sókè, kò sí nǹkan kan. Mo ní òbẹ́wudé. Ó yá àìrójú ọgbẹ́ lára omi, bẹ́ẹ̀ la ìrí pẹyẹ lójú ọ̀run. Ẹnikẹ́ni ò gbọ́dọ̀ rí ọ níbi tí mo sí ọ lọ́jọ́ sí títí tó fi parí iṣẹ́ tó fẹ́ ṣe.
Ìyá mi, èwo tún lè léyìí?
Kò sí nǹkan kan, máa relé.
Ha! Ìyá mi.
Mo ní ọmọ relé, mo ní òsín nǹkan kan. Mo ṣàfihàn.
Ẹsẹ̀ ìyá mi.
Bí mo sáà bí ọ, àbí ṣé wọ́n gbàdúrà kábúrò ṣe ọ ni? Àbúrò ò ní ṣe ọ. Ẹ̀yà máa lọ. Ọ̀ká rẹ̀. Iná jó wèrè.
Bàgbà láyé ṣe tóbi tó, níbo lobìnrin yìí wá gbà lọ lásìkò yìí?
Oyè tó dùn. Bóòní bóòní. Ìgbà tí mo délé lánàá, ìyá mi ìfojú kan ní ọba. Ọba ti tilẹ̀kùn pa.
Mo gbé, mo dáràn níbo oníwọ̀n lọ́rùn kan lánàá.
Lórúkọ ìyá mi, ìgbà tí mo fi kúrò lọ́dọ̀ yín lálẹ́ àná. Ìgbà tí mo wá padà dé ààfin, ọba ti tilẹ̀kùn.
Mo ti sùúrọ̀.
Ìyá mi, kí ló ṣẹlẹ̀? Kí ni ìyá mi ṣàlàyé fún mi?
Ẹ̀yin ìlú, nǹkan ṣe o. Àgùntàn tọ́mọ ẹ sọnù, ẹran dààmú títí ẹran wá fọwọ́ dé nǹkan mẹ́. Ọ̀rọ̀ ti gbọ́rọ̀ sánlẹ̀ o, ọ̀rọ̀ náà ni ó sì gbé dìde o. Àbí ẹ̀wọ̀n bó ti já lulẹ̀, irú pẹ̀lú là á ṣe fẹ́ ní èkó owó òṣùṣù tó fàyè yẹ. Àbí àrọwà wo láwàá sọ fún ìyá tó dàgbà tọmọ kan ṣoṣo tó bí fò sẹ́lẹ̀ tó kú? Nǹkan bẹ́ẹ̀ ó wúwo púpọ̀, ó wúwo ẹ̀yìn olóyè o. Ìbá ṣe pé ìyálóde bímọ mi, ìbá ṣe ògùn náà kan ṣoṣo tó bí ilé òwò sálẹ̀ tó kú yìí o, tó kú yìí o.
Ẹ wo, mo wo ọ̀rọ̀ náà títí títí, kódà nínú òrídì kan báyìí tí mo forí rẹ̀ kà. Wá ó kàn wá yí tójú sú mi, mo mọ̀ pé dájúdájú Ọlọ́run ọba nìkan ló yé. Àmọ́ ọ̀rọ̀ ọmọ ìyálóde, kí n má tàn yín, ẹ gbọ́, ó tàpérò.
Ọ̀rọ̀ tàpérò tó bá ní ohun míì tá a sọ lórí àpérò ẹja sọ, ó kọjá àpérò. Ha, ó sì yàn kàyéfì o, ó yà lẹ́nu. Àmọ́ gbogbo ohun tó ṣókùnkùn sójú ọmọ ẹ̀dá kiri báyìí ní níwájú Elédùà.
Ẹ̀yin ìlú, ǹjẹ́ ẹ mọ̀ pé ohun tó ṣẹlẹ̀ sí ọmọ ìyálóde, àjàgà rẹ̀ ọrùn mi ló wà. Ẹ ó lọ ọ̀dọ̀ ìyálóde, ẹ ó lọ bá mi ṣèpẹ̀ fún. Tí ẹ bá ti ṣèpẹ̀ fún, ẹ wá fún mi lábọ̀.
Kábíyèsí, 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 ọba làjẹ́ nípa abẹ́rẹ́ lò.
Gbogbo àyíká mi pátápátá ọ̀rẹ́ mọ́ sọ. N ò retí àlejò, mo sì fẹ́ kẹ́nìkan kan wá rèé mọ́ bá ń sọ.
Ìyálóde, ọ̀rọ̀ gorí ebè ìṣúta ń tọ́kàn yín yìí, ọmọ kan gógó dàbí nǹkan.
Oyè ló sì mo bá ń dárò ara mi, èmi mo mọ bí mo yóò dé nípọn ara mi. Ọ̀rẹ́ àfìgbà táwọn aráàlú orí máa wò pàpà fojú tiẹ̀ náà gbolẹ̀.
Ẹ lọ́mọ wò mí ràn, èmi máa tẹ́mi ó ṣe sí i. Gbogbo ẹjọ́ lọ́wọ́ ló wíwó ilé olóògbòjò, gbogbo pátá ni yóò tún lọ. Bọ́mọ eke bá sì sùn mí kí mi, àwọn àgbààgbà ló fèsì sí gbẹ̀dí ẹ̀wù. Ẹ dá mi dá wọn.
Ó dàbí pé mo rí àwọn ẹsẹ̀ bíi mẹ́ta bíi mẹ́rin kankan bọ̀ lọ́nà bíi.
Lọ́nà yàyín.
Ọ̀nà bíi ó sì dá lójú pé ọ̀dọ̀ wa náà ń bọ̀.
Òótọ́ ni ó dàbí pa àwọn olóyè mi. N ò retí àlejò.
Ẹ o, bàbá ọba. Bàbá ní akẹ́ o, wọ́n ní àṣẹ ọ̀pẹ̀rẹ̀ o, pé màálùú tó dé èbù ló ní àna Fúlàní, ọmọ ọba tó jalè ló ní abúbẹ́rẹ́ ẹ̀hún. Ẹ̀ ń bá ní tó ṣẹlẹ̀ yìí kò dùn ọ́, wọ́n ní pé kó ń tọ̀ wọ́n lu tiẹ̀ náà pa. Ewúrẹ́ tó gbówó eléèrí ọ̀gbẹ́ olówó rẹ̀ ló fìyà jẹ, àbí? Àti gbọ́ káyẹ ẹni ó kú lójú ẹni burúkú ni. Má bínú, fọkàn fọlọ́hún. Wọ́n ní ọmọ tí ó sì ní ìkú lójú ẹni.
Bẹ́ẹ̀ náà ni gbogbo àwa olóyè rí pé nǹkan tó ṣẹlẹ̀ yìí
ó dùn wá pọ̀.
Ìyálóde, àmọ́ má rò ó, má rò ó.
Gbá wa dìde tá a máa bọ̀ làwa rò pé gbogbo ń tó ṣẹlẹ̀ yìí ìgbélé ló gbámú. Ẹni tí ó sì gbélé yóò ní tí ọmọ èèyàn kọ làbá ìtẹ̀lé owó jọ láàrin ara wa pé tí ẹ bá fẹ́ rán mọ́ lẹ́kọ̀ọ́ dájí. Kí ló dé? Àpẹẹrẹ ìbínú ìbínú kẹ̀ ìbínú.
Káàmù ní fọwọ́ tẹ̀ bá ògiri ẹ̀yìn irúnmọlẹ̀ ojú kọ̀tún irúnmọlẹ̀ ojú kò sóyè dìde wá bá wa ṣe tiwa ń lu onímọ̀ wò. Ẹjọ́ mọ́ lọ bó ṣe yá ọmọ ní ẹ jíjọ́ àná wá ògùn lágbára o. Méje nìrè méje lògùn tiwa ògùn alára ní bàjá àwọn àgbẹ̀ tí ń bẹ nílùú onímọ̀ iṣẹ́ ògùn lágbára.
Èmi ọmọ ọmọ kúrò kan bàbá mi jìkẹ́ jìkẹ́ jìgbọ̀n.
Ọba takuntakun, ọba kágbólágbó, ọba kágbólágbó, ọba kápáta lórí àpáta. Ó yá sáré wá bá wa ṣe tiwa ń lò ọmọ ọlọ bó ṣe yọ ọmọ lọ.
Baálé mi,
Mo ti múra tán.
mo ti ṣe tán mi, mo ti fẹ́ mọ lọ. Ẹ kẹ́sì mọ fàdúrà ràn lọ́wọ́. Kẹ́sì mọ̀ pé eré kété ni mò ń lọ.
Èmi náà mọ̀ pé eré kété jìn. Àwọn àkókò mọ́ lọ́dọ̀ ìyá rẹ bí.
Àbí?
Báńkì akọ́ bá ṣe é pẹ̀lú.
Ọ̀dà.
Ẹ tí mo ní kọ́ máa fún ọ ńkọ́.
Mo ti ta sí ti aṣọ.
Ọ̀dà máa kí ọ.
Àwọn mẹ́sì ọba kọ́ ní bọ̀ yìí.
Àwọn ni ọ̀dọ̀ mi náà wọ́n bọ̀.
Ẹ mọ̀ wọlé o.
Ẹ dákun, bàbá wa lábẹ́.
Bàbá yìí wò ó.
Bàbá wa yẹn lọ́sìn náà.
Ṣé ìpàdé wọn ni?
Àpàdé wọn.
Wọ́n ti jáde ní ìsìn. Kí ló tún kù? Ó dà o.
Yóò dáa fún ọ.
Àṣẹ, àṣẹ.
Yóò yẹ ọ. Máa lọ.
Ó dà.
Má fojú mi lọ.
Ó dà, mo dé tán nísìnyí.
Ọgbọ́n máa kíyà rẹ o.
Pàtàkì yọ̀ lẹ́yìn àgbẹ̀, iná dilẹ̀ lẹ́yìn asunsun jẹ. Oyè ló sì tí ọba ránṣẹ́ sí pé kó wá jí àwọn òkú wọn ò rí o. Bàbá wa rò lọ rò bọ̀, wọ́n ní kí n lọ sọ fún ọ gẹ́gẹ́ bí balógun pé ẹni tí ń gbélẹ̀ ní ń bàṣírí òkú o, àwọn tí ń sunkún ń pariwo lásán ni. Nítorí ìdí èyí, kí ẹ rán àwọn ọmọ ogun tí òkú kí wọ́n gbélẹ̀ kó jìn, kí wọ́n rọ àwọn ọmọ wa tó kú sí ká fi bàṣírí wọn.
Káàdì yìí bàṣírí wọn.
Kí ló fẹ́?
Kábíyèsí, mo rí pé ìrònú ò kì í jẹ́ kí ẹ̀mí ogun mi. Dákun kan, ṣàánú mi, ẹ má ronú mọ́.
Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ọmọ ènìyàn ó fọhùn bí ènìyàn. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ẹlẹ́dùn àgbà wa ò má ṣe jẹ́ kárógun. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ẹlẹ́dùmarè ọba tó ń dálé ayé tó ní káwọn ènìyàn mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ là ń bẹ lọ́dọ̀ rẹ̀, ó bá dẹ̀ fi èdè nú ó fi èdè gbogbo ara. Ìlú onímọ̀wó dọ̀wọ́ rẹ̀, epo màgé bí eku. Ẹyẹ òkè bí ẹyẹ mọ́ lu onímọ̀wó náà ni ó bá dẹ̀ bá wà bomi ìtura jẹ́ kẹ́yẹ ọmọ kéde ẹyẹ. Ẹlẹ́dùmarè ọmọ kéde eku ó bá dẹ̀ bá bọ̀ ṣàánú wa ní onímọ̀wó náà ni. Mo ní ó dé bólúgbọ́ olúgbọ́ wá bá ọ, olúgbọ́ ń ṣe é tura. Ó dé bá rẹ̀ sànà ní àrẹ̀sà wá bá ọba ṣe ó tura. Ó dé bọ́ wà rọ̀ wá àgbà ọba ṣe tiẹ̀. Ó yá wá sára bá wa ṣe
Ayé òrìrì sọ̀rùn bọ̀ lójú ẹsẹ̀.
Bàgẹ́ bàgẹ́ bàgẹ́.
Ẹyẹ o. Mo kí gbogbo ẹ̀yin àpapọ̀ ẹyẹ ayé ẹkú bá o. Ẹyẹ o.
Wọ́n ti firú wáta, wọ́n fògìrì wéyọ̀, wọ́n forí àgbègbè wétà tí òro, wọ́n forí àgbò wọ́n fi ń wétò gìdé olólàájú.
Oyè ló sì kó o tó wí láti rí àbá rí. Oyè ló sì o. Yàrá ìwọ̀ kan bẹ nínú ààfin kábíyèsí. Ọba tí bá bẹ lórí ìtẹ́ nìkan ní láǹfààní àti wọ yàrá náà. Sígidi ẹyọ kan ṣoṣo ní sì ń gbẹnu yàrá ọ̀hún. Yàrá ọ̀hún lọ́wọ́ o. Ọ wà bá sìgìdì ọ̀hún sọ̀rọ̀. Tó sọ déyàn. Oyè ló sì. Agbára ńlá la fi bọ́ ìrìn àjò. Ìwọ ni kò wá múra kó ṣe bí akin. Orí àdúrà tuntun kò dájú pé kò ní lẹ́nu ẹ̀. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni kò dájú pé kò ní dẹnu ẹ̀. Yèyé o.
Ọgbọ́n sáà wo má sà.
Ọ̀rọ̀ kó lọ gbẹ̀rí máma.
Ta ló pé ibi táwa yóò dùn?
Ó dùn jù.
Mo fẹ́ gbé agbègbè lẹ̀. Ẹnu ṣubú ti parí idó.
Ẹ wò ó bí ṣe bẹ̀rẹ̀ rí àwọn ohun eré táwa fẹ̀yìntì tínú rẹ̀ sì ń dùn sí gbogbo wa, tínú tiwa náà sì ń dùn sí ni. Bí wọ́n bá láwọn kan ṣubú tẹ́rù wọn kì í dànù àwọn rèé o.
Kò tiẹ̀ ní ṣubú tóbi tí ẹ yóò dà.
Àṣẹ gbogbo yín náà lẹ́ dàgbà, ẹ̀mí wa ó gùn.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ti fẹ̀gbẹ́ àgbèrè lẹ̀.
Ẹ ṣubú ti parí idó bàbá.
Ẹ wò ó, mọ̀mọ́ mú wá àyín o torí wọn ò fẹ́ wọn fojú sẹ́yìn jàǹdùkú mi lára àárín ìlú. Owó ń bẹ, ògùn wà, mo sì fẹ́ bí yé bí ìgún lè bá a mọ̀ pé owó ń bẹ lọ́wọ́ mi tí ì ṣe tẹnu. Ilé tẹ̀ wò yìí, ìkan náà lé mi ni. Ìyàwó mi ọ̀bá mi gbé àtọmọ mi.
Àsìkò tí n bá fẹ́ rí ẹ lèmi rán ní pè hàn àbí kí n lọ rí bá ń bi tí ẹ wà. Ẹ gbọ́, ó sì ti wà lọ́kàn mi, ẹ̀yin dàǹdùkú mi ni ó fún nílé yìí. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìdí tí mo fi mọ̀ ọ́ mọ̀.
Mo sọ fún yín pa kẹ́ni bá rí àbí wọ́n sọ.
Èyí tẹ́ ẹ jẹ láàrin oṣù 6 ni wọ́n kó bẹ́ẹ̀. Ẹ jẹ ni, ẹ mu ni, ẹ wọṣọ ni, ẹ wẹ̀ nínú ilé ilé tí mo ṣe. Ẹ gbọ́, ẹ kó àwọn onílẹ̀ ẹ mú tẹ́mù kíá.
Ẹ ṣeun o.
Mo níbi kan tí mo fẹ́ kí èmi yóò dé.
Ẹ bàbá, gbogbo kú tí ọba ti ẹ̀ pa yín, gbogbo ọ̀tá alẹ́ ti ya, Elédùmarè yóò mọ ní wọ́n mọ̀ ní sódì ọ̀ni.
Àṣẹ wà.
Àṣẹ
Ẹ bá ní akú náà ni ó gbà kú wa.
bẹ́ẹ̀ ni ṣe.
Ṣé ẹ rí ibi tí mò ń kó yín lọ yìí? Níbi tẹ́ ẹ ti mẹ̀yẹ́ ẹ̀ fún yín ni. Ntí ẹ mú ńlẹ̀ yìí mo mọ̀ pé ọ̀ka yín lẹ́nu ìfún yín ti rá. Mo mọ̀ bẹ́ẹ̀. Ibi tí mo mú yín lọ yìí, ẹ jẹ jíjẹ, ẹ sùn sùn sùn, ẹ wí wíwì, ọtí líle ẹ mú, tegun lọ́nà tọ̀. Ẹ ká lọ. Olókojo, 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 onílọ padà. Agbẹ́rẹ́ wọ́n máa lọ́rùn mi lọ tó. Alùkò, alùkò, alùkò rẹ́rẹ́ wọ́n máa gbọ́rùn mi lọ sà. Onídẹ̀rẹ́ o, onídẹ̀rẹ́ o, onídẹ̀rẹ́ mọ̀ bí wọ́n máa gbọ́rùn mi lọ, wọ́n lé onídẹ̀rẹ́ o. Bẹ́ẹ̀ ni mo sọ, ìkíni ẹ̀yọ bójú àtàbà tó kirikiri gbọ́ alájà rẹ̀. Òun ọba jẹ́nu gbọ́dọ̀ bánu gbá, òun ọba jẹ́nu àwọn làbánu àwọ̀. Bákan ọ̀sẹ̀ àtúnáwá sí eruku onítẹ̀lẹ̀ jáde, ọ̀sẹ̀ àtúnáwá onídàtí ọmọ gbà, parada, parada, parada.
Ó ṣe
Mo ti wà dáadáa báyìí.
àwọn obìnrin mi ń ṣẹlẹ̀ dáadáa.
Kábíyèsí. Kábíyèsí, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Báwo ìmùlẹ̀ tí ń bẹ ní àárín mi pẹ̀lú yín tàbí jọ ń jẹun lọ́kàn yìí, ǹjẹ́ àṣírí ibẹ̀ tó lè mọ̀ sẹ́nikẹ́ni?
Mi rẹ̀ lájọ wà bí ọ̀rẹ́ tipẹ́tipẹ́ lèmi rẹ̀ rí. Lára bẹ́ẹ̀ ṣe bí kà ó kíkan náà lọ pàtàkì jù ní lókè ìpẹ́.
Kábíyèsí, àsìkò mọ̀ ṣẹ̀ṣẹ̀ wàá mọ̀ wípé ọ̀rẹ́ tinútinú lèmi pẹ̀lú yín jọ ń ṣe. Kábíyèsí, kábíyèsí.
Bí n bá ilé délé yín lónìí, ẹran tó tó báyìí tó tó báyìí òun yóò jẹ. Kódà ẹ̀gúsí ìyá mi rẹ̀ sì kì í lé bàbá.
Ẹ dúró.
Tó mọ̀ ọ́n rí rárá mi.
Ẹ gbàgbọ́ pé mo ní ẹ dúró ni. Ẹ gbàgbọ́ pé mo ní ẹ dúró.
Nígbà tá a mọ̀ yín, kí lẹ wá ń dá wa dúró sí?
Dájúdájú ìwọ tẹnu rẹ mú ì ọwọ́ ẹsẹ̀ ẹ̀yà kú òlé.
Tí wọ́n bá ti fẹ́ fẹ̀mí ara wọn wéwu.
Kì í ṣòro mọ́.
Ẹ wọ ẹ nà Kẹ́mi bẹ́ẹ̀ bọ́. Ìrankíran ìrankíran.
Ẹ gbà mí o! Ẹ gbà mí o! Ẹ gbà mí o!
Kẹ́mi bọ́ kò rí nǹkan kan àní ọ̀nà nà dáadáa.
Ẹ gbà mí o!
Àkútúkù rẹ lọ́nà ọ̀run.
Àjàlúrú wa ń jayé ayé fàmílétè ń tutọ́. Elédùà gbà wá o. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ilé ó rojú kọ́dẹ̀.
Ọ̀jàjà fọwọ́ mẹ́kẹ́ ó níbi tán jagun dé kán tó jọba.
Àwọn àròmọ́sẹ̀ náà ó níbi wọ́n bọ́rọ̀ tiwọn náà dé.
Wò ó k'Elédùmarè kó gbà wá o jàre.
Ọ̀rọ̀ Olúwa ọkọ mi ọ̀sùn mi. Ọ̀ tó tiẹ̀ rí ìgbà máa lò dò lánàá. Ọ̀ tẹ̀lé lọ́rọ̀ yà mí lẹ́nu.
Èmi ló dé o.
Torí mo bá lọ o, mo bá sì ní àní kí n mọ̀ sí àmọ́ sún wájú báyìí mo bá pàdé.
Èmi lẹ́yìn tí ń bẹ̀ wọ́n.
Níbo nu?
Nbí adúró sí.
Dákun ọkọ mi, àwọn apàkúta sẹ́wọ̀n mọ̀mọ̀ jẹ́ wọ́n pàkúta sọ̀rọ̀ wà, já wọn bọ́rọ̀ wà lójú.
Ṣé wà lápàkúta sẹ́wà? Kó o gbá lẹ́nu ẹ̀yin méjèèjì. Àwọn lápàkúta sẹ́wà. Ṣé ẹ pé ẹ̀mọ̀ mi nù ìlú yìí ni?
Màyín. Àmọ̀ yín o. Àmọ̀ yín o. Èwo làá fi mí màyín ṣe?
Dákun ọkọ mi, èwo tí a ń bẹ̀.
Ìyàwó mi. Dákun já.
Dúdúdú tó o bá ilé yìí sẹ́ńdẹ̀ ilé ẹjọ́ nǹkan mi ò ṣẹlẹ̀ ọ̀dà mo fẹ́ pàṣẹ. Mo fẹ́ pàṣẹ.
Ìwọ mi.
Ẹ pàṣẹ.
Ìwọ wá ní.
Máa lọ ibo ló ń lọ.
Fi mí lẹ̀ sájẹ̀ ń lọ mọ́. Ẹ̀hẹ́n. Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣe? Ọkọ mi! Ọkọ mi! Ọkọ mi! Ẹ ẹ ẹ ẹ ọkọ ó ti pààyàn! Tètè yá.
Ẹgbẹ́ ìjọba mi.
Èsì ni ògbéjẹ́ yìí ọ̀rọ̀ ti lẹ́sìn. Ṣé bí wọn kan náà yìí náà rán mẹ́jọ rẹ̀ wá láìpẹ́ pé olú ẹnìkan ó dákú? Wọ́n tún wá mẹ́jọ rẹ̀ wá. Pọ̀ ó pa dídí èèyàn. Dídí èèyàn. O ti ń wẹmi wẹmi, o ti ń wẹjá o. A ní agbami ìlú orímọ̀ wò ló wá wáyìí. Bóyá máa wọlé o ti máa wọ̀ ọ́.
Ẹ̀yin ṣe wá ya alùsí ọmọ sàn tí kókó kó báyẹ̀ ẹ̀ báyìí. Ẹ dákun ẹ̀yin olóyè, irú àwọn ọmọ wo là ń bí ní ìsìn náà?
Òfin ìlú yìí ò tiẹ̀ gbà kéèyàn pààyàn. Ó sì ti pààyàn. Apààyàn làwọn pè ọ́.
Ẹ dákun,
Ìlú yóò pé méjì.
ẹ dákun, ẹ dákun, gbogbo ìlú, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun. Ọ̀rọ̀ ìbá bà mí kọjá àbí tó bà mí. Tí ò bá tí ì nípa mo mọ̀ pé wọn ìfarapa. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi lórí ọmọ yẹn, dákun kábíyèsí.
Ẹ̀yin ìlú ayé yóò pé méjì o. Bó bá pé méjì ni àbámẹ́ta ń gbé. Àbẹ́ẹ̀rí sọ̀rọ̀sọ̀rọ̀ ò ní ṣe kọ́mọ́sòkó tó mutímutí ò ní ṣaláìmú ní ẹran ẹnbí ká po mí ẹran lẹ̀bẹ̀lẹ̀bẹ̀ ká díbi agbègbè ń jò kọ̀tàn tí wọ́n bá ń pọ́ ọmọ ẹ̀mọ́ pamí ọ̀pá mi ń bò bá yọ ọ̀dọ̀ ọmọ ẹ̀mọ́ para rẹ̀ ó ti jó dídí màálù báyìí kò ti dópin ẹran jíjẹ. Ẹlẹ́sẹ̀ kan.
Ẹ̀yin ìlú orímọ̀ o.
Ìṣúwò yìí o. Ọ̀rẹ́ mi kọ́kọ́ ló ṣe o. Ọmọ rẹ̀ ìṣúwò yìí ló ṣe. Gbogbo náà ti ń ró lórí rẹ̀ tó jọ́ mẹ́ta. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn rẹ̀ ni a ti mú wá tá a faṣọ bò mọ́lẹ̀ tá a jẹ́ ògbérí. Ìdájọ́ apànìyàn káàkiri gbogbo àgbáyé lọ wádìí ẹ̀ wò, ìlú yìí nìkan ni wọ́n ti mú un lò fẹ́ni ọba pànìyàn.
Bàbá
rẹ̀ ní ká gbẹ̀mí ẹ̀. Ẹ̀mí èèyàn sì ti tọwọ́ ọmọ rẹ̀ bọ́ wà yìí lógún lọ́dún eré wọn. Ìdàgbàsókè ibẹ̀ àjàngólódó lọ́dún àwọn àwàrẹ̀pà mẹ́fà tí wọ́n jẹun èkúná. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ lọ́dún náà. Ọmọ ọba ni wọ́n bẹ́ lórí ọ̀rọ̀ àìmọ̀dí. Ó dógun lẹ̀ láàrin ìlú méjì. Nígbà tí wọ́n mú gbogbo àwọn tí wọ́n bẹ́ rí ọmọ ọba wọ̀nyí pátápátá ni wọ́n bẹ́ rí wọn, ìdájọ́ kú ni wọ́n fún wọn, kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹ̀. Ẹni tó bá ṣẹ̀ tó jẹ́jọ́ kú tó wọ́n dájọ́ kú fún un. Ìlú yìí kì í sí ìfẹjọ́ ṣègbè lẹ́yìn ẹnìkan. Nídìí èyí, ẹ bèrè tó bá fẹ́ jẹ, gbogbo tó bá fẹ́ ní ra fún. Ẹ jẹ́ ó jẹun kó yó dáadáa, kẹ́ ẹ mú orí ẹ̀ sí kí alámùkálà ẹ bẹ́ẹ̀ dalẹ̀.
Iṣẹ́ tá a rá kọ̀ kì í pakọ̀, ìlú ló ránṣẹ́ jẹ́.
Ìbà Olódùmarè, ìbà ilẹ̀, ìbà Olódùmarè, ìbà ilẹ̀, ìbà Olódùmarè.
Ní sèwé oko láàló láàló ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní sèwé àpẹ gbàgàdà gbàgàdà ajé ọwọ́ wàrà òjò ń tọ́jú wẹ̀líwẹ̀lí ló fojú àpẹ́dẹ́rí nǹkan àwọn lẹ́la lẹ̀kẹ̀ wọn ò lójú àtọkùbọ̀ iye èkó níbi ká gbámú tí fi gbogbo ara jó mi títí tí mo jí mo wá bá mi ọ̀tún ìgbé ní nígbó wọ́n fi yín lẹ́yìn ìkéké ìkéké títí tí mo jí mo wá bá mi òsì mo rí bẹ́ẹ̀ bọ̀ lọ́dọ̀ wọ́n ṣe wọ̀rọ̀rọ̀ àwọn gbàgbà òjúwú òrùwú ayé àwòye ìyá tìdí sómi ìyá tìdí sẹ̀gẹ̀ afẹ́fẹ́ wà ní wọ́n sẹ́ni lọ́lẹ̀dẹ̀ ọ̀hún òun tó sùn òun kú.
Olójókòó.
Èmi ni.
Ìwọ ni. Ọ̀rọ̀ kì í sẹ́yìn òjò. Níjọba bá pé kún lórí jẹ́, níjọba bá kóró lóru ó pọ̀. Ìwé ìgbélé tiẹ̀ kó kánú, ìrẹ̀ ògbọ́dọ̀ gbélé tiẹ̀ kó kóṣù. Ọlọ́bọ̀kan kì í dágbére láàrin ìlú kó tó kú o. Ibi tó wà náà ló di ṣìgìdì sí. Gbéra kó lọ rí fíra rẹ sọ bí níbùdó agbára mi. Gbéra! Ìṣẹ̀dálẹ̀ mi mọ̀ dúpẹ́ o. Àwọ̀tẹ́lẹ̀ aṣọ tí bàbá mi fún mi agbára ńlá ni.
Tó ti wá rí báyìí pé arúgbó ṣogerí èkísà náà ló gbà rí. Èmi náà ti lo gbà lókè ìpẹ́ gẹ́gẹ́ bíi tiẹ̀ rí.
Ẹ̀yin ìyá mojúbà, ẹ̀yin ìyá mojúbà, ẹ̀yin oníwọ̀n wà ní òrùmọ lóògùn dànù. Àbíjú àdàbà tí ń jẹ láwùjọ òun fún agbífíjú ẹyẹ tí ń jẹ ní gbangba oko. Ayé tó tó fún ọ.
Àwọn ìyá rẹ̀ wo ló ń pè?
Àwọn ìyá mi òṣòròǹgà tí ń satọ́nà mi débi tí mo ti gbé yín ni.
Ayé o, wo wọn ò lágbára kankan láti pa àrọ̀ ara mi kúrò ní bí mo ṣe wà yìí. Àbí mo lè bọ́ sọ́jà kí n rí ra nǹkan lọ́jà bí mo ṣe wà yìí. Ọjọ́ wo tu wọn ò wá ní nǹkan kan ju wípé kí n bàjẹ́ lọ.
Ọ̀dà onípele pàdé alábàjá ni àjẹpé iṣẹ́ bẹ tèmi yọjọ ṣe fúnra wa.
Kò síṣẹ́ tó rán mi tí wọn ò ní jẹ́, bó jẹ́ lórí ilẹ̀, bó jẹ́ nú afẹ́fẹ́, kódà bó jẹ́ ní ìjì.
Alẹ́ mi ọkọ̀ mẹ́mu tí bá ti ń gbòòrò. Ìyá lẹ́mọ̀ ẹ̀ máa wọ ajé. Ọ̀rẹ́ mi. Ẹ dàbọ̀. Àwọn náà tọjọ́ mẹ́ta. Ọjọ́ mẹ́ta. Àlàáfíà ni. Ìyá lẹ́mu.
Ọ̀rẹ́ mi, ọ yẹ fún ọ lẹ́mọ, àmọ́ pọ́n mẹ́mú máa mẹ́mú.
Bóyá wọ́n ń bẹ̀mú lọ́rùn ènìyàn o.
Ọtí mẹ́mọ́ pẹ̀lú ọmọ tí mẹ́mọ́ pẹ̀lú ọmọ ọdún kú dálẹ̀.
Àwọn adámọ́lẹ́kùn àríṣe kọ́ńdúkọ́ńdù bíi ilẹ̀kùn sí i tó sì dá mi lójú pé gbogbo ọ̀rọ̀ kọ́ńdù bíi tí nǹkan ti ń wọlé sí ala ni wọ́n tọpinpin rẹ̀ tí wọ́n sì wá jáde. Bẹ́ẹ̀ ni wọ́n sì káwọ́ ni wọ́n káwọ́ rẹ̀ àbí.
Àlá ti kú oríire, ìlú ńlá ò sí ọmọ ńlá ní bẹ. Ibẹ̀ lọ́dẹ rè, balógun rè, kò sẹ́ni ọmọ náà ẹ̀bùrú bí olóko sí àárọ̀. Àwọn ìwọ̀n yìí ọdẹ ni wọ́n mojú ilé ìlú ìwọ̀n mọ̀nà ẹ̀bùrú tí gbó ti jù ní wọ́n ti tọ̀ yípo. Wọ́n bá lè jẹ́ kájọṣepọ̀ tó gún mọ́ wà láàrin òun àti balógun tó mú mọ̀nà á ṣẹ́gun ogun ò ní gbé a lọ. Àdúrà ló kù kí kábíyèsí ó fi ràn wọ́n lọ́wọ́.
Balógun Olúọdẹ,
kábíyèsí ó bàbá. Ṣé ẹ ti ṣe tán láti tọpinpin gbogbo ohun tí ó ń dà ní ìlú mọ́ mi lórí?
Kábíyèsí, kí wàá ní iṣẹ́ wọn? Iṣẹ́ wọn nù láàrin ìlú yìí.
Bó bá rí bẹ́ẹ̀, kí ẹ jáde lọ gbogbo ohun tí ó dà ní ìlú
Kẹ́ ẹ bá mi ṣẹ́gun rẹ̀, mo fún yín ní ọjọ́ 3.
Yóò ṣe é ṣe bàbá.
Kábíyèsí o, kábíyèsí, kábíyèsí o.
Balógun.
Ọkùnrin ló ń ké sí.
Ìran bàbá mi ló ní gbò. Ìtú tó bá wù mí mo lè pa nínú igbó.
Bẹ́ẹ̀ ni ìran ọdẹ ló jogún gbó. Ìran balógun ní jogún ogun. Bá a bá wọ sẹ́tẹ̀nà.
Àmì àrọ́ sọ mí níbi táwa yìí. Ṣé wọ́n ò gbóyè ni?
Olúwọ̀dẹ àbàwọ̀jà.
Mo ń jẹ́ ọ.
Ọ̀dọ́dọ́ ni òkú ìfura. Lọ́lá kàníọ́ àmì kàníọ́ gan-an ń bọ̀ lọ sí wa o. Ṣé wọn lọ ní náà tẹ̀ ń wá kiri? Ẹ ìpaniwọ́. Múnimúni lórúkọ tá a pè. Múnimúni lórúkọ tá a pè fá. Múnimúni lórúkọ tá a pè fá. Múnimúni lórúkọ tá a pè sọ̀dàrà. Àgbàlagbà amúni ní búrebúre ara lórúkọ tá a ń pè ìyá mi òṣèré mọ̀lẹ́gà. Tápá tẹsẹ̀ kó wọnú bí bá ti tó bá ti gbọ́rọ̀ ọ̀gbọ̀n yìí lẹ̀.
Ìwọ balógun ojú rí tó o fẹ́ gbèjà ọbọ Olúmorótì, agada ńlá la fi ń bẹ́gi ńlá, orí ẹ̀ kú Ọlọ́run ẹ̀.
Ikú ò ní pẹ̀sà lójú wọn, ìhun tẹ́sà bá sùn ni o, wọn ò ní kú o, ó bá kọdún kan akọ̀kan ìwọ. Ẹgbọ́n kan ò ní pa mí, ẹnìkan ìrójú ọgbẹ́ lórí afẹ́fẹ́ o, ó dúró dé o. Dúró bọ̀.
Olódùmarè ẹ ṣeun o, ọgbọ́n ọ̀rọ̀ ló bá dé.
Ẹ káàrẹ̀ yẹn ẹ̀sọ́, ṣé mo bá kábíyèsí lé? Àjàgùnmọ́lé táyé kì í kọ ohun àjàgùnmọ́lé tọ̀run o. Ẹ̀yin méjèèjì ẹ bá ń wọlé, ẹ bá ń pe kábíyèsí. Ẹ káàbọ̀, ẹ ǹlẹ́ o. Kábíyèsí o, kábíyèsí olúwa mi o, kábíyèsí o.
Ìyálóde. Ẹ jókòó ni.
Ẹ wò kábíyèsí, ọ̀rọ̀ jókòó kí mo bá wájà rèé, mo wá rí yín ni. Ẹ ǹlẹ́ kábíyèsí, ẹ rọra, ẹ rọra.
Èmi ló ṣe yìí fún.
Kí ló ṣẹlẹ̀ kábíyèsí? Ṣé ò sí?
Ìrókò tó gbàbọdè bíbẹ́ ni.
Irọ́ ló pa. Gbígbé rẹ bá fẹnu kan yọ̀ yóò kú. Bí kò náà rẹ fẹnu kan yọ̀ yóò rẹwà ní àṣà. Lẹ́gbẹ̀lẹ́gbẹ̀ rẹ tó bá náà wọ́n bọ̀ pọ̀ lọ́gọ́ òkè odò ara kún ya ni. Kò sí tó ṣe fún mi. Èèwọ̀ ajíyọ̀dà o, ajíyọrí o, ajíjàgbàdà wíwì ìwé kaná lórúkọ tá a pè ọmọ ọba Ọ̀ràngún àga.
Kìkìsì mọ́yọ̀dà mọ́ fi bá lájọgàn lójú. Àwa ti dé lájọgàn lónìí ò kìkìsì mọ́yọ̀dà. Ẹ wọ̀.
Àmújù náà àmẹ́wẹ́gẹ́lẹ́, àmújù náà àmúgbògbò àwòdì, ẹnìkan ò ní dísù ògìrì sákọ́ lọ́wọ́ lóko bá bẹ̀ gbé ọmọ ta òfò lẹ́sẹ̀. Gbogbo adé.
Ẹni bá parí ẹ̀.
Oyè ló sì. Gbogbo adé. Kí ló dé o dáràn lónìí? Àpèrè tó ń wé yóò ṣòfò. Bẹ́ẹ̀ ni mo sọ. Òní ló ń pàjẹ́. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Dájúdájú ọmọ àlè ni wọ́n.
Kábíyèsí, báàrẹ̀, kábíyèsí, kábíyèsí, ha, kábíyèsí, báàrẹ̀, ẹ̀gbọ́n mi, èmi lóde, bàbá ti fọwọ́ kò lélẹ̀, bàbá ti já wa lẹ̀, bàbá ti já wa, kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ ìjà ń bọ̀, girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ ìjà ń bọ̀, girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ ìjà ń bọ̀, girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ ìjà ń bọ̀. Girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya, ogun bọ̀ ìjà ń bọ̀, girigiri wo, girigiri ya, girigiri wo, girigiri ya.
Ìwọ fún àwọn ẹ̀ṣẹ́ àmọ̀ pọ̀mọ́ ọkọ ni wọ́n.
Agbára tí ọmọ àlè ní níwájú ọmọ akọ yá máa pa fún mi.
Èmi sókún bẹ́ẹ̀ ọmọ àtọ̀ ṣe mi ní gbogbo ọmọ ìgbóná. Dípò wúlọ lágbẹ̀dẹ ọ̀run lágbàrá òwú ló sọ̀nà bẹ̀. Àwọn ní apakúrò bójú ayé wọn gbáyé korí omi. Wọ́n mọ ìjà dúdú wọn fi pa kájà lẹ̀. Bẹ́ẹ̀ wú bá sẹ́sà igbó ni mo rí lé. Ilẹ̀.
Ewọ̀ oyè ló sì.
Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ibi àbíní sí èlé fọ̀ pé a máa rìn. Ìṣà máa lura wa pa. Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ibi àbíní sí èlé fọ̀ pé a máa rìn. Ìṣà máa lura wa pa. Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa.
Ó ti di ṣìgìdì.
Ìṣà máa lura wa pa o. Ìṣà máa lura wa pa. Ibi àbíní sí èlé fọ̀ pé a máa rìn. Ìṣà máa lura wa pa.
Ìbà ìṣẹ̀ṣẹ̀ àná bàbá mi ìbà o.
Adé.
Dúpẹ́ fún àṣeyọrí iṣẹ́ yìí. Olódùmarè, ìwọ Olódùmarè tó jẹ́ ká bẹ̀rẹ̀ láyọ̀ tó sì jẹ́ ká parí ẹ̀ láyọ̀. A bẹ̀rẹ̀ ẹ̀ lẹ́rùn, a parí ẹ̀ sí òjò. Ọwọ́ ẹ̀rọ pẹ̀sẹ̀. Ẹ̀rọ pẹ̀sẹ̀.
Kí la fi mọba ìlẹ̀kẹ̀ ọrùn ṣáni tìjòyè ìlú onímọ̀wó tún fararọ mọ́ eku òtún kébì èkú mọ́ àwọn adàlúrú wa ń jayé ayé fàmílétè ń tutọ́.
Elédùà gbà wá o. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ilé ó rojú kọ́ dẹ̀dẹ̀ ó rojú. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ìlú onímọ̀ wò afẹ́ kó tura. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí eku ó ké bí eku fún wa. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ẹyẹ ó ké bí ẹyẹ. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Jẹ́ kí ọmọ ènìyàn ó fọhùn bí ènìyàn. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ẹlẹ́dùn àgbà ò má ṣe jẹ́ kárógun. Òrìṣà òkè ó dọ̀wọ́ rẹ̀. Ẹlẹ́dùmarè ọba tó ń dálé ayé tó ní káwọn ènìyàn mọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ láńbẹ́ lọ́dọ̀ rẹ̀ ó bá dẹ̀ fi èdè nú òfin èdè.